Pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀, Gómìnà Dàpọ̀ Abiodun àti ìyàwó rẹ̀ Bámidélé Abiodun jó ijó ọpẹ́ lọ síwájú pẹpẹ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun tó gbà. Nínú ìwàásù rẹ̀, Bíṣọ́ọ̀bù Rẹ́mọ ti ìjọ Anglican Ẹni Ọ̀wọ̀ Jùlọ Michael Fápè gbóríyìn fún gómìnà fún ọ̀nà ìdarí ìjọba rẹ̀, ó sì mọrírì rẹ̀ pé ó fi ìpínlẹ̀ Ògùn sí ojú ìwé àgbáyé. Ó wáá rọ̀ ọ́ láti túbọ̀ ṣe ìpèsè ìrọ̀rùn fáwọn èèyàn.
Ìpẹ́rù dé Ṣàpàdé, ẹ ṣe iṣẹ́ ò tí ì bẹ̀rẹ̀ bẹ̀ torí pé a fẹ́ kí election kó parí. Election dẹ̀ ti parí sí ọmọ Ògùn, iṣẹ́ yá.
Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abiodun tẹnumọ́ pé ìgbà ọ̀tun ló ṣẹ́yọ látàrí ìṣẹ́gun ọ̀hún, ó sì ṣetán láti bẹ̀rẹ̀ àwọn ìlérí tó ṣe nígbà ìpolongo ìbò láti mú mùdùnmúdùn ìjọba àwaarawa wá fáwọn èèyàn rẹ̀. Àdúrà àkànṣe wáyé fún ìdarítọ́sọ́nà gómìnà, àwọn ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀, àwọn aṣòfin àti ẹ̀ka ètò ìdájọ́ láti lè ṣe ojúṣe wọn lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.